Come and join me sing hallelujah. Jehovah Jireh has done it well.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done it well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done it well.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done it well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done it well.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done it well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done it well.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa, àjí ayọ̀ bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa, àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa, àjíláyọ̀ bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa, àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Ènìyàn yin Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yin Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́, ẹ ṣé.
Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́, ẹ ṣé.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ kì yóò sànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ pé Hosanna sórúkọ rẹ̀.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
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 Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, gba ọpẹ́ àti ìyìn. Fún àánú rẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún títóbi rẹ nígbà gbogbo, àní fún ìjẹ́rìí wà láàyè rẹ ní òrèdóòrè láàrin wa, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ògo, a tún dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ pé nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ, ó tún mú wa wà níwájú rẹ ní òwúrọ̀ yìí láti bá wa sọ̀rọ̀ ní ọ̀tun, láti kọ́ wa, láti tọ́ wa, láti darí wa, láti fẹsẹ̀ wa lọ́nà, àti láti súre fún wa, láti bùkún ayé wa. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ológo tó ní ògo ní gbogbo ọ̀nà, àwa yìn ọ́ o, àwa gbórúkọ rẹ ga, àwa fọpẹ́ àtògo forúkọ rẹ.
Fún ìjọba rẹ, agbára àti àṣà títóbi àti wàhálà nínú ìgbà ọgbẹ́ àti ìyìn. Olúwa, fún iṣẹ́ àṣepé ìgbàlà tí ò ń ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nígbà gbogbo, fún gbogbo ìjì tí wọ́n ń jánu ayé wa nígbà gbogbo, fún etí rẹ tí kò wú láti mọ gbọ́ tiwa lóòrèlóòrè, fún ọwọ́ rẹ tí kò kúrú láti mọ gba tẹnìkọ̀ọ̀kan wa nígbàkúgbà, a mọ̀ lóore o, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí, a béèrè fún oore ọ̀fẹ́, àánú àti ojú rere ní orúkọ Jésù, ẹ fi bá wa ṣe. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìyọ́nú, ẹ fi bá wa ṣe. Ọ̀yà nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ wa nù. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, síwájú rẹ. Àwa tó ti jí, a tó ti kóra wa jọ síwájú rẹ gẹ́gẹ́ bí ìṣe wa, ìwọ Ọlọ́run bàbá rere tó mọ iyì ọmọ, látòrí tẹ̀wá ju èròǹgbà wa lọ, ju bá a ṣe fojú sùn lọ, ju bá a ṣe ń retí lọ, àní ju agbára wa lọ, ní orúkọ Jésù, rere fún wa, dá wa láre, gbé wa ró, gbé wa ga, ṣe tẹ́nì kọ̀ọ̀kan wa ní rere. Jẹ́ ká kó níwájú rẹ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ ìbùkún, jẹ́ ká kó níwájú rẹ ní ẹ̀kúnrẹ́rẹ́ ìdáláre nínú ọ̀rọ̀ àjọ ọjọ́ tòní, nínú ọ̀rọ̀ àjọ ọ̀sẹ̀ yìí, nínú ọ̀rọ̀ àjọ oṣù yìí, nínú ọ̀rọ̀ àjọ ọdún yìí, ní gbogbo ọjọ́ ayé wa, ká mọ̀ ní ẹ̀rí rere ní gbogbo ìgbà, kí gbogbo ògo sì máa jẹ́ tìrẹ, kí gbogbo ayé sì lè mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run ò ń bẹ láyé, ò sì ń bẹ láyé, agbára rẹ sì ń bẹ síbẹ̀, ìwọ Ọlọ́run kò yí padà, bẹ́ẹ̀ ni ìwọ kò dáwọ́ iṣẹ́ agbára iṣẹ́ àánú rẹ dúró. Ògo ni forúkọ pé o ti ṣe bẹ́ẹ̀ títí láàmú gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa tí à ń kà lọ, ìyẹn Joshua orí 1 ẹsẹ̀ 2 dé 5. Ó pè ní lánàá a ti mẹ́nuba nípa dídìde gòkè lọ sí Jordan. So a sọ fún wa kí ni Jordan. Jordan òun náà ni láti gba ilẹ̀ ìlérí padà, ìtọ́lọ̀ ti ṣèlérí, láti gba ògo rẹ, ire rẹ, ayọ̀ rẹ, ìbùkún rẹ, àṣeyọrí rẹ gbogbo, láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ padà. Ó sì di dandan fún ọ kó o gòkè lọ sí Jordan láti lọ gba gbogbo nǹkan wọ̀nyí. Nítorí pé kí ni? Àwọn kan bẹ tó gbọ́dọ̀ mú wọn wọnú ilẹ̀ ìlérí. Àwọn kan bẹ tó gbọ́dọ̀ mú wọn wọnú májẹ̀mú tí Ọlọ́run ti bá ayé wọn dá. Láì jẹ́ pé ìwọ gangan bá sì gòkè lọ sí Jordan kó gba gbogbo ẹ̀tọ́ rẹ padà, kò lè ṣeéṣe láti kó àwọn èèyàn wọ̀nyí wọbẹ̀. Tó bá sì kó wọn wọbẹ̀, a rí i pé wàá jẹ̀bi lọ́pọ̀lọpọ̀, nítorí pé ẹjọ́ pọ̀ tí wàá rò lọ́run. Nítorí kí àwọn kan kí wọ́n lè wọnú ògo wọn, lọ́lọ́run sì dá ọ sínú ayé, lọ́lọ́run sì dá mi sínú ayé, ló sì dá ẹnì kọ̀ọ̀kan wá sínú ayé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So, mo bẹ̀rẹ̀ sí ní kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Joshua orí 1 ẹsẹ̀ 2 dé 5. Mósè ìránṣẹ́ mi kú.
Mósè ìránṣẹ́ mi kú.
Ǹjẹ́ ìwọ dìde.
Ǹjẹ́ ìwọ dìde.
Gòkè Jọ́dánì yìí.
Gòkè Jọ́dánì.
Ìwọ àti gbogbo ènìyàn yìí.
Ìwọ àti gbogbo ènìyàn.
Sí ilẹ̀ tí mo ti fún yín.
Sí ilẹ̀ tí mo ti fún yín.
Sí ilẹ̀ tí mo ti fún wọn.
Sí ilẹ̀ tí mo ti fún wọn.
Àní fún àwọn ọmọ Ísírẹ́lì.
Àní fún àwọn ọmọ Ísírẹ́lì.
Ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín bá tẹ̀.
Ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín bá tẹ̀.
Ẹ̀yin ni mo fi fún.
Ẹ̀yin ni mo fi fún.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè.
Láti aginjù.
Láti aginjù.
Àti Lẹ́bánónì yìí.
Àti Lẹ́bánónì.
Àní títí dé odò ńlá nì.
Àti títí dé odò ńlá.
Odò Éfúrátè.
Odò Éfúrátè.
Gbogbo ilẹ̀ àwọn Hítì.
Gbogbo ilẹ̀ àwọn Hítì.
Àti títí dé òkun ńlá nì.
Àti títí dé òkun ńlá.
Ìwọ̀ oòrùn. Èyí ni yóò ṣe òpin ilẹ̀ yín.
Èyí ni yóò ṣe òpin ilẹ̀ yín.
Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ.
Kì yóò sí ọkùnrin kan tí ó lè dúró níwájú rẹ.
Ní ọjọ́ ayé rẹ gbogbo.
Ní ọjọ́ ayé rẹ gbogbo.
Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè.
Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè.
Bẹ́ẹ̀ ni èmi yóò sì wà pẹ̀lú rẹ.
Bẹ́ẹ̀ ni èmi yóò sì wà pẹ̀lú rẹ.
Èmi kì yóò sì fi ọ́ sílẹ̀.
Èmi kì yóò sì fi ọ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni èmi yóò kọ̀ ọ́.
Amen.
Amen.
Tá bá wo nínú ẹsẹ̀ 2, ó ní ibi gbogbo tí àtẹlẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè. Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ yín bá tẹ̀, ìyẹn ni pé ibi gbogbo tẹ́ bá dé. Amen. Kí ni tí Ọlọ́run fẹ́ kí a mọ̀ ní àárín yẹn? Ìyẹn ni pé òun ò dá ẹnikẹ́ni fún ìyà àti fún òṣì. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àyànfẹ́ rẹ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ rẹ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ ojúlówó rẹ̀, gbogbo àwọn tí wọ́n gbára lé, tí wọ́n gbẹ́kẹ̀lé, gbogbo àwọn tí wọ́n ń ké pè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, jẹ́ pé wọn ò mú nǹkan míì mọ́ Ọlọ́run. Àwọn tí wọn ò sí nínú wípé Ọlọ́run ò kájò. Gbogbo àwọn èèyàn wọ̀nyí tó jẹ́ pé wọ́n sì ń rìn nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Ọlọ́run sọ wípé Gbogbo ibikíbi tẹ̀sẹ̀ wọn bá tẹ̀, àwọn ni wọ́n ní, nítorí pé òun ti gbà fún wọn. Amen. Now, tó bá wá rí bẹ́ẹ̀, kí ni tí Ọlọ́run fẹ́ kí ó di mímọ̀ fún wa? Ìyẹn pé kò síbi tí ẹsẹ̀ rẹ lè tẹ̀, kò síbi tí o lè wà. Tí wọ́n bá ní àwọn èèyàn ṣe rere níbẹ̀, tí wọ́n bá ní àwọn èèyàn ní àṣeyọrí níbẹ̀, tí wọ́n bá ní àwọn èèyàn tayọ níbẹ̀, tí wọ́n bá ní àwọn èèyàn gbé ní wọ́n ga níbẹ̀, ìwọ dandan ni ìwọ yóò títí ó dà yàtọ̀ níbẹ̀. Nítorí pé oríire tí wọ́n ṣe níbẹ̀ yẹn, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní ṣoríire yẹn. Ìgbéga tí wọ́n ní níbẹ̀ yẹn, ìwọ á mọ ní àwọn ìgbéga yẹn. Àṣeyọrí tí wọ́n ní yẹn, ìwọ yóò mọ ní àwọn àṣeyọrí yẹn. Ìbùkún tí wọ́n rí yẹn, ìwọ ó mọ ní àwọn ìbùkún yẹn. Bẹ́ẹ̀ ni ọlá tí wọ́n ní yẹn, ìwọ yóò mọ ní. Nítorí pé kí ni? Àṣẹ Ọlọ́run ni pé gbogbo ibi tí o bá fẹsẹ̀ rẹ tẹ̀, òun ó gbàgbé fún ọ. Amen. Nítorí tún dàbí rẹ̀, ó rí wípé ó sọ wípé ibi gbogbo tí ẹsẹ̀ yín bá tẹ̀, kọjá lọ sí ilẹ̀ tí ẹ jọ láti kọjá Jọ́dánì lọ sí ilẹ̀ tí mo ti ṣèlérí fún yín láti gbà fún yín, gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè. Ilẹ̀ rẹ, òun gẹ́gẹ́ mo sọ lánàá, àti jẹ́ kó jímọ̀ fún wa wípé òun náà ni ẹ̀bùrẹ̀ sí pé ìpín ẹnìkọ̀ọ̀kan, ìpín rẹ, ìpín mi, ògo mi, ògo rẹ, àti ẹ̀bùrẹ̀ sí pé ọlá rẹ àti ọlá mi, ẹ̀tọ́ rẹ, yẹn pé kálukú, ìṣerere kálukú, ìran rere kálukú. So tá a bá sọ nípa ilẹ̀ ní bíbáyìí nínú Bíbélì, a rí i pé à ń sọ nípa àwọn ilẹ̀ tí à ń kọ́ lórí, tá à ń gbé lórí. Ìgbà yẹn, àwọn Ísírẹ́lì wọn ò tí ì ní ibì kan tí Ọlọ́run sì tí wọ́n ń gbé, tí wọ́n sì wà tọ́lọ́run sì tò fún wọn. Ibi tọ́lọ́run sì tò fún wọn, òun náà ní ilẹ̀ ìlérí yẹn. Ètí a rí pé gbogbo èèyàn ní àmọye gbà, ní gbogbo gbà làwọn èèyàn mọ́ lọ síbẹ̀ wípé àwọn lọ sí Ísírẹ́lì, ilẹ̀ mímọ́, láti lọ ṣe àbẹ̀wò níbẹ̀, àbí láti lọ fìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ níbẹ̀, àbí láti lọ gbàdúrà níbẹ̀. Ilẹ̀ yẹn tá à ń sọ yẹn, òun náà nìyẹn. Náà kí ló tá a fẹ́ sọ? Ṣùgbọ́n lónìí, tá a bá sọ nípa ilẹ̀ tọ́lọ̀ sọ wípé òun ó gbà fún wa, tá a bá sọ nípa ilẹ̀ tọ́lọ̀ sọ pé òun ó gbà fún ènìyàn, tá a bá sọ nípa ilẹ̀ tó sọ wípé tẹ̀sẹ̀ rẹ bá ti tẹ̀, òun ó gbà fún ọ, ohun tí ń sọ nípa ògo ayé rẹ. Ètò pé ìta àwọn ọmọ Ísírẹ́lì gbà lọ́jọ́ kìíní àná, ìtọ́ jẹ́ ẹ̀tọ́ wọn ni, tó jẹ́ ìpín wọn ni, tó jẹ́ ire wọn ni, tó jẹ́ ògo wọn ni, èyí tó jẹ́ àṣeyọrí wọn ni, ṣùgbọ́n tí wọn ò tí gbà nígbà náà. Amen. Ọ̀yà dìde dúró. Amen. Ṣùgbọ́n àwọn wá sọ pé kí wọ́n lọ láti lọ gbà. So wọ́n sì lọ, wọ́n sì ṣe kí ni? Wọ́n sì lọ gbà, nítorí pé Ọlọ́run gbà fún wọn. Amen. Ẹsẹ̀ wọn tẹ̀bẹ̀, ó sì di titi wọn, nítorí pé àṣẹ Ọlọ́run ni. Ìwọ náà lónìí, tí ìwọ náà bá jẹ́ ẹni tí ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe pálàṣẹ fún ọ, wàá rí wípé kí ni? Wàá lọ gòkè Jọ́dánì, wàá sì gba ilẹ̀ tiẹ̀ náà, èyí tí Ọlọ́run ti ṣèlérí fún ọ. Wàá gba ògo rẹ, wàá gba ire rẹ, wàá gba ìgbéga rẹ, wàá gba àṣeyọrí rẹ, ìran rere rẹ gbogbo wàá gbà padà. Bẹ́ẹ̀ náà ni àṣeyọrí rẹ wàá gbà padà. Ẹni tó gba ìran rere rẹ padà, ẹni tó dé ilẹ̀ ìlérí èyí tí Ọlọ́run ti ṣe fún un láti sọ pé ibi kí ẹ láti gbà fún òun náà ni ẹni tí ìran rere rẹ̀ mọ́ wá sí ìmúṣẹ. Ẹni tí ó bá tí ì délẹ̀ lérí rẹ̀, ìran rere rẹ̀ kò lè ṣe kí ni o, kò lè wá sí ìmúṣẹ. Yọkọ̀ mọ́ sọ pé òun ní ìran ni, òun ní ìran ni. Àmọ́ tó burú bẹ́ẹ̀, ìran tó tún nìyẹn, nígbà tí ó bá mójútó, àwọn kan wọ́n sì lọ́ mọ sí ìran yẹn, wọ́n lọ́ mọ mú ìran yẹn lò ṣáájú títí ẹ̀. Amen. So èyí pé fún èmi àti ẹ wípé kí ni? O gbọ́dọ̀ jàjà yege, o gbọ́dọ̀ jàjà ńlá láti gba ilẹ̀ rẹ ìtọ́nà ti ṣèlérí fún ọ, láti fi mú kí ẹsẹ̀ rẹ kó tẹ ibẹ̀, ibi tọ́nà sọ wípé òun ó gbà fún ọ. Láì jẹ́ wípé ọba jàjà rere ìgbàgbọ́, láì jẹ́ pé ọba múra gírí, láì jẹ́ pé ọba dìde láti gòkè láti kọjá Jọ́dánì, má jẹ́ kí n kúrọ́ fún ọ, ò lè lọ gba ilẹ̀ rẹ ìtọ́nà ti ṣèlérí fún ọ. Tọ́ba sì rí gbà, ògo ò ṣe lò, nítorí wípé kí ni? Níbi ilẹ̀ yẹn lògo yẹn wà. Ògo ayé rẹ, nígbà tó o bá gba ilẹ̀ yẹn Ló tó rí ògo ayé rẹ lò. Nígbà tó bá bọ́, tó bá gun òkè Jọ́dánì, tó lọ gba ilẹ̀ rẹ, ìgbà yẹn ló tó di ló tó rí ògo rẹ lò. Ìgbà tó bá rí ògo rẹ lò, ìgbà tó bá rí ògo rẹ lò, ìgbà yẹn ló tó di ẹni tí ó ní tí ìran rere rẹ̀ tí ń wá sí ìmúṣẹ. Ìgbà tí ìran rere bá wá sí ìmúṣẹ, ìgbà yẹn ló tó di ẹni tó ní ẹ̀rí rere. Ètò pé ẹ̀rí rere ò lè wá, ẹ̀rí rere ò lè wá láti rí pé èèyàn bá ní àṣeyọrí kan. Èèyàn lè ní ẹ̀rí rere láti rí pé ohun tuntun ayọ̀ kan bá wọnú ayé ènìyàn. Ẹni tó yẹ pé ojoojúmọ́ kò sí oúnjẹ méjì ń jẹ ju wípé gàrí lónìí, gàrí lọ́la, gàrí nígbà gbogbo. Ẹ sọ fún mi, ẹ̀rí tuntun wo ló fẹ́ ní? Ṣùgbọ́n ẹni tó jẹ gàrí lánàá, tó mu gàrí lánàá, àbí tó jẹ bà lánàá, tó dòní tó jiyán, tó jẹ iṣu, àbí tó dọ̀la tó tún jẹ ẹyin àti tó tún jẹ adìẹ, tó tún dijọ́ kẹrin tó sìn, á rí i pé ojoojúmọ́ ni ohun tuntun ṣe kí ni o ń jẹyọ nínú ayé rẹ̀. Káwọ́ sókè. Amen. Now, láti jẹ́ ẹni tí ó rògolo, láti jẹ́ ẹni tí ìran rẹ̀ wá sí ìmúṣẹ, láti jẹ́ ẹni tí ó ní ẹ̀rí rere, ó ní láti gba ilẹ̀ ìlérí rẹ̀ padà ìtọ́lọ̀ ṣe fún ọ. Ọ̀nà àti ìgbà náà ni pé kó o dìde, kó o sì kọjá lọ sí Jọ́dánì. Kó o dìde, kó o ṣe kí ni? Kó o kọjá lọ sí Jọ́dánì, láti la Jọ́dánì kọjá. Tó bá ti la Jọ́dánì kọjá, wàá gba ilẹ̀ rẹ. Tó bá ti gba ilẹ̀ rẹ, o ti gba ògo rẹ. Tó bá ti gba ògo rẹ, o ti gba ìran rere rẹ. Tó bá ti gba ìran rere rẹ, o ti gba ẹ̀rí rẹ. Tó bá ti gba ẹ̀rí rẹ, o ti di ẹni tẹ́ ẹ pé ìhó ayọ̀ láàmú hó nínú ayé rẹ̀ nígbà gbogbo. Ìhó ayọ̀ láàmú gbọ́ nínú àgọ́ rẹ̀ nígbà gbogbo. Ìhó ayọ̀ láàmú bá kí nígbà gbogbo wípé Ọlọ́run tún ṣe ohun tuntun ayọ̀ nínú ayé rẹ̀. Àti láti mọ ló sì mọ bá yin Ọlọ́run lógo. Amen.
Amen.
So síwájú sí i, ó sọ wípé ibi gbogbo tẹ́sẹ̀ yìí bá tẹ̀, yẹn ni pé kò síbi tí ó dé láyé yìí tí wọ́n ò ní ṣe rere. Kò síbi tó dé láyé yìí ìtò ní wàhálà. Abálájọ tó fi sọ wípé kiri òun ní Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Ó ní ìwọ má bẹ̀rù, ìwọ má sì fòyà, nítorí pé èmi ó pẹ̀lú rẹ. Nígbà tí ìwọ bá laná kọjá, iná kì yóò jó irun orí rẹ débi pé yóò jó wọ gangan. Nígbà tó bá la omi kọjá, omi kò ní bù ọ́ mọ́lẹ̀. Nígbà tó bá rìn láàrin àwọn ẹ̀gún, ẹ̀gún kò ní kọ́ aṣọ rẹ débi pé yóò kan ìwọ gangan lára. So gbogbo kan wọ̀nyí kò lè ṣeé ṣe láì jẹ́ pé ìwọ gangan fúnra rẹ ọba jẹ́ ẹni tí ó ń rìn dédé pẹ̀lú Ọlọ́run. Ẹ gbọ́ ibi tó ṣẹlẹ̀, ìtọ́lọ́run kọ́kọ́ sọ ṣáájú kó tó sọ pé gòkè lọ. Ó ní ọ̀yá, Mósè ránṣẹ́ mi kú, ìwọ ǹjẹ́ ìwọ dìde gòkè Jọ́dánì lọ. Yẹn ni wípé kí ni tí Joshua kò bá dìde láti gòkè Jọ́dánì lọ, ṣe mọ̀ pé gbogbo ohun tọ́lọ́run sọ yìí ọ̀kan kò lè wá sí ìmúṣẹ. Amen.
Amen.
Ọ̀kan kò lè ṣe kí ni?
Lè wá sí ìmúṣẹ.
Yẹn pé nígbà tọ́lọ́run bá ní kó dìde, ọgbọ́gbọ́ mọ̀ wípé kò sí kan tó kọ̀ kú ju pé kó ṣe kí ni o?
Kí n dìde.
Kó dìde, kí n dìde. Tó bá ní lọ, kí ni ṣe?
Máa lọ.
Tó bá ní dúró, kí ni ṣe?
Máa dúró.
Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò rí àwọn ìyanu wọ̀nyí. Wọ́n máa sọ wípé tẹ́ bá sọ pé gbogbo tẹ́sẹ̀ mi bá tẹ̀, òun ó gbàbẹ̀ fún mi ni. Èyí ó jẹ́ pé ìṣẹ̀mí wa mo wá wà níbí báyìí tí ìyà fi ń jẹ mí tójú fi ń pọ́n mi. Dandan lójú ọ̀pọ̀. Ṣé nígbà tọ́lọ̀ ní kó dìde só dìde? Ṣé nígbà tọ́lọ̀ ní kó lọ sọ lọ? Nígbà tó ní kó gòkè só gòkè? Nígbà tó ní kó dúró só dúró? Ẹbí tó ń sọ ni wípé kí ni? Ọgbọ́n ju Ọlọ́run lọ, ọmọ ju Ọlọ́run lọ, olóye ju Ọlọ́run lọ. Àwọn sọ wípé Ọlọ́run kájò, ọ̀ngbọ́n ẹ̀bùrú, òun lo ìrara, òun lo ìwẹ́rí, òun lo ẹgbẹ́rẹ́ àbí àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti mọ sọ wípé kí ni Ọlọ́run ọ̀kájò. Ọba sọ wípé kí ni Ọlọ́run ọgbàlẹ̀ fún ọ, ó ti gbà fún ọ náà. Kó tó di wípé ọ̀rọ̀ wọn yóò ṣẹ níwájú lórí ayé rẹ, nínú ayé rẹ, wípé ibikíbi tí wọ́n bá fẹsẹ̀ rẹ tẹ, òun ó gbàbẹ̀ fún ọ. Àfi kí ìwọ gangan kọ́ ojú létí ọmọ tó ń gbọ́ràn sí àṣẹ Ọlọ́run láti máa ṣe gẹ́gẹ́ bí ọba ṣe pa ní àṣẹ fún ọ. So níwájú ó ní láti aginjù àti Lébánónì yìí, àní títí dé odò Anani, odò Efirate, gbogbo ilẹ̀ àwọn Haiti àti títí dé òkun ńlá ní ìwọ̀ oòrùn Èyí ni yóò ṣe ìpín ilẹ̀ yín. Ìyẹn pé tó bá jẹ́ ilé tí ọmọ tó ń gbọ́ràn jẹ́ pé òun ṣe gbogbo ẹ̀rọ bọ́lá bá ti ní kó ṣe àti bó bá ṣe fẹ́, ó rí wípé kí ni gbogbo ibikíbi tí ẹ̀tọ́ rẹ bá wà, gbogbo kíbi tí ìpín rẹ bá wà, gbogbo kíbi tí ire rẹ bá wà, Ọlọ́run mú ọ lọ síbẹ̀ láti lọ gbà padà. À ń gbàdúrà pé Olúwa, mo fẹ́ gba ẹ̀tọ́ mi padà, ó yá kún mi fún agbára tèmi láti lè gba ẹ̀tọ́ mi padà. Ó yá, mo gba aláṣẹ gbogbo tí ẹ̀tọ́ mi wà, gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, mo gbà padà, ó yá dá padà fún mi. Lóòótọ́ ni Ọlọ́run gbàdúrà, ó sì ń gba ẹ̀tọ́ kálukú fún un, ó ń dá padà fún un. Bó ṣe ń gbà ládùúrà yẹn, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe ń gbà padà fún ọ, bẹ́ẹ̀ náà Ọlọ́run ṣe ń fún ọ lágbára láti gbà padà. Ṣùgbọ́n tó bá kọ̀ láti ṣe ohun tí Ọlọ́run fẹ́, mo fi ń dán lójú wípé kò ṣeé ṣe fún ọ. Ọ gbàdúrà bẹ́ẹ̀ ni pọ̀ gbàdúrà ni. Amen. Ọ gbàdúrà bẹ́ẹ̀ ni kò ṣe kí ni, bẹ́ẹ̀ ni kò gbàdúrà ni. Ibi táwọn èèyàn tí wọ́n ń ṣe àṣìṣe nìyí, wọ́n máa ń dúró lórí wípé kí ni, àwọn ń gbàdúrà, àwọn ń gbàdúrà, àwọn ń gbàdúrà, àwọn ò rí ìyanu. O ò lè rí ìyanu torí wípé kí ni, ò ń gbàdúrà láti gba kankan, láti gba agbára, láti gbẹ̀tọ́ rẹ̀ pa lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ohun tí ìgbésẹ̀ tọ́lọ́run ní kò gbé, ọkọ̀ láti gbé. Ẹni tó ń gbàdúrà sí, ó jẹ́ nìkan tó ní àwọn ìlànà, ó ní àwọn ìtọ́ni. So tó bá ti kọ̀ láti tẹ̀lé àwọn ìlànà àti àwọn ìtọ́ni rẹ̀, àdúrà rẹ̀ ariwo lásán ni. Àdúrà rẹ̀ kí ni mo pè é?
Ariwo lásán.
Ní ọlọ́pàá tó jẹ́ wípé èmi ẹ wọnú àdúrà lọ gbùrùrù pé ká láti mọ ìgbàdúrà náà, akọ́kọ́ gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò. Kí ni Ọlọ́run fẹ́ kí n mọ̀? Kí ni Ọlọ́run fẹ́ kó mọ̀ lórí àdúrà tó gbà? Bó kó lè bá yí ọ dáadáa, kó lè bá mọ̀ bó ló ṣe gbà, kó lè bá gbàdúrà bó tó bó ṣe, àti pé kó lè bá ní ẹ̀rí rere nínú àdúrà. So láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ, ẹ gbọ́, ẹ wo bó ṣe ka àwọn ilẹ̀ yẹn kalẹ̀, àwọn tó jẹ́ ẹ̀tọ́ àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ìpín wọn ìjọ yẹ kí wọ́n gbà padà. Èmi àti ẹ̀yin náà, ẹnì kọ̀ọ̀kan wa, ibo làwọn ẹ̀tọ́ àti àwọn ìpín wa àti àṣeyọrí wa wà? Agbára ń bẹ fún wa láti gbà padà tí èmi àti ẹ tá a bá jẹ́ ẹni tí ó ń gbọ́ràn láti ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. Nígbà tó bá ní kó dìde, tó bá dìde, gbogbo ibikíbi tí ẹ̀tọ́ rẹ bá wà, ó rí wípé ó lọ, ó sì gba gbogbo ẹ̀, ọ̀kan kò sì ní kù ní ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni kì yóò sẹ́ni tí ó dàrú, gẹ́gẹ́ bó sọ nínú ẹsẹ̀ 5 wípé kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró ní iwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi yóò sì wà pẹ̀lú rẹ. Èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀. Amen. Ìyẹn ni pé tó bá ti lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa ní àṣẹ, tó bá ti lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run, tó bá ti lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run, tó bá ti lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìlànà rẹ̀, tó bá ti lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí òfin rẹ̀, Ọlọ́run ò ní kọ̀ ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kò ní padà lẹ́yìn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ní fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kò ní dá ọ dá ohunkóhun kan. Amen. Ìtọ́ bá jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni, kì yóò sí ẹnìkan, ẹ̀gbọ́n, ó ní kì yóò sí ọkùnrin kan. Ìtọ́ bá fi lè mi tó sọ pé kì yóò sí ọkùnrin kan, ohun tí ń sọ ni wípé kí ni, àti ọkùnrin o, àti obìnrin, àtọmọdé, àtàgbà o, kò sí ẹni náà láyé, bó ti wù kó tóbi tó, bó ti wù kó lágbára tó, bó ti wù kó lẹ́sẹ̀ lótò, bó ti wù kó léyàn tó, bó ti wù kó mọ́yàn tó, bó ti wù kí ipò rẹ̀, oyè rẹ̀ kó ga tó, kò ní lè dùn níwájú rẹ̀ láti lè dí ọ lọ́wọ́, láti lè takò ọ, àbí láti lè yọ ayé rẹ̀ lẹ́nu. Ẹni tó bá irú ẹni yòówù kó wù kó jẹ́, tó bá dán wò, lílọ ni yóò bá lọ. Amen. Ètí ń sọ nìyẹn pé kì yóò sí ọkùnrin kan tí ó lè dùn níwájú rẹ̀. Yẹn pé kì yóò sí alágbára náà láyé yìí àti ní ọ̀run, kì yóò sí alágbára náà tí ó lè dùn níwájú rẹ̀ láti sọ wípé òun ó dọ̀dọ̀, àbó òun ó di ọ lọ́wọ́, àbó òun ó takò ọ wípé kó má rògòlò, kó má ṣe rere, kó má gbalẹ̀ rẹ padà, kó má gbàpín rẹ padà, kó má ní àṣeyọrí ayọ̀. Kò sí. Ṣùgbọ́n kéré kó tó lè wá sí ìmúṣẹ, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń gbọ́, tó ń gbà, tó sì ń ṣe ìfẹ́ Ọlọ́run. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣàṣàrò, tó ń kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run láìsinmi àti ní àṣàrẹ̀. Kì í ṣe pé kó wá mọ kọ́, kó mọ gbọ́, kó mọ kà, kó mọ jíròrò rẹ̀ kan lásán, ṣùgbọ́n láti mọ mú wá sì ṣe. Láti àwọn máa tọ́ bá láti mú wá sì ṣe náà kò lè ṣe ṣe láti jẹ́ pé ọba ń kíyèsí, tó ń fa balẹ̀ gbọ́, láti mọ wo ibo ló ti bọ́ ọ wí, kí ni tí ó ń sọ nípa ayé rẹ, kí ni tí Ọlọ́run fẹ́ kó mọ̀ nípa ayé rẹ nígbà tó bá ń kọ́, nígbà tó bá ń kà, nígbà tó bá ń gbọ́, nígbà tó bá ń ṣàṣàrò nínú rẹ̀. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run Bíbélì táwọn wò yìí kì í ṣe ìwé ìròyìn, kì í sì ṣe ìwé ìtàn tí wọ́n sọ pé èèyàn kàn mọ́ ń kà wípé kí wọ́n sọ pé èèyàn ń kàwé àbí èèyàn fi ń wé ìṣàkókò. No, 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 no. Tó Tó bá ti ń kà, tó bá jẹ́ ẹni tí ó ń fi ọkàn kan, inú kan àti ìmísí Ọlọ́run kà, ó máa ríra rẹ̀, ó máa rí wípé Ọlọ́run bá ọ sọ̀rọ̀, nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, òun nípasẹ̀ kíka Bíbélì, nípa gbígbọ́ wàásù, nípa gbígbọ́ ẹ̀kọ́, nípa sísàrò náà ọ̀rọ̀ Ọlọ́run, ibẹ̀ lọ́lọ́run ti máa ń bá ènìyàn sọ̀rọ̀. Tó bá ní ẹ wá jẹ́ ká sọ̀sọ́ yé pọ̀, ibi tí ẹ ti gbé sàsọyé pọ̀ pẹ̀lú Ọlọ́run ni. So nígbà tó bá kà tọ̀rọ̀, tó bá yí ọ, tó bá rí ara rẹ̀ tán, ó rí wípé kí ni àdúrà tó bá gbà báyìí, ó lè mọ bó ló ṣe de àdúrà yẹn, àdúrà yóò sì jẹ́ ìtẹ́wọ́gbà. Ó sì mọ rí wípé ọmọ rí ọwọ́ agbára àti ìyanu Ọlọ́run ní kánmọ́ kóbó bí ó bá ṣe ń gba àdúrà. Ṣùgbọ́n láì jẹ́ ẹni tó ṣe kí ni, tó ń gbọ́ràn, tó ń pa òfin Ọlọ́run mọ́, tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, má jẹ́ kí n kúrọ́ fún ọ. Jẹ́ kí n wo kí ló kéré jù. Wọ́n gbé èèrà, èèmọ̀ tó kéré jù báyìí, tó tún kéré jù èèrà ló ń bẹ o, tí ò lè ṣe yẹn ní kankan, yóò là ọ mọ́lẹ̀. Èèrà bíbí tí mọ́ rìn lẹ́lẹ̀ tẹ́ pé kò lè ṣe, tẹ́ pé tó bá fi ìka rẹ̀ báyìí, tó bá fi tẹ̀ paf, ó ti kú. Wọ́n sọ fún ọ pé tó bá jẹ́ ni tó ṣe kí ni, yóò di ọ lọ́wọ́ láti wọnú ògo rẹ̀, yóò di ọ lọ́wọ́ láti gbẹ ẹ̀tọ́ rẹ̀, yóò gbẹ́sẹ̀ lẹ́tọ́ rẹ̀, kò sí nìkan tó lè ṣe. Tó bá tún lọ tún fẹ́ pa báyìí, èèrà bí tí bó ṣe kéré tó yẹn yóò mú ọ, yóò là ọ mọ́lẹ̀. Ó fẹ́ kẹ́nikẹ́ni kó dán ọdún lójú ọ̀nà ògo rẹ mọ́. Ó fẹ́ kẹ́nikẹ́ni kó di ọ lọ́wọ́ láti ṣe rere. Ó fẹ́ kẹ́nikẹ́ni kó takò ọ mọ́ nínú ìrìnàjò ṣe rere rẹ. Ó fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ, ìpín rẹ, ògo rẹ padà. Ó fẹ́ bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran ọjọ́ pípẹ́. Ó fẹ́ bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe èpè àti gbogbo tí ń ṣe ibi pápátá. Ó fẹ́ wọnú ìṣe rere lọ. Ó fẹ́ kọ́lọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ, èyí tó sọ wípé orí lọ́mọ jẹ́, òní jẹ́ rò. Ó fẹ́ kọ́lọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ tó sọ wípé ìwà ìrẹ́ àmọ́ gbọ́ nínú àgọ́ àwọn olódodo. Ó fẹ́ kọ́lọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ, èyí tó sọ wípé kíni, níbikíbi tí wọ́n bá fẹsẹ̀ rẹ tẹ̀, èmi ó gbà fún ọ. Ó fẹ́ kọ́lọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ, èyí tó sọ wípé kì yóò sẹ́nikẹ́ni kan, ọkùnrin kan tí ó lè dùn níwájú àbí tó lè takọ̀. Ó fẹ́ kọ́lọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ, èyí tó sọ wípé kíni, àníṣe ìwọ má bẹ̀rù, nítorí pé ojú kò ní tì ọ́. Ìwọ má bẹ̀rù, àní má fòyà, nítorí pé a kò ní dójú tì ọ́. Ó fẹ́ kọ́lọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ wípé èyí tó sọ wípé kíni, èmi yóò wọ́n máa rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo. Ó fẹ́ kọ́lọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ, èyí tó sọ wípé kíni, ohun gbogbo tí wọ́n bá dáwọ́lé yóò máa yọrí sí rere. Bẹ́ẹ̀ ni ire àti àánú yóò máa tọ̀ lẹ́nu ọjọ́ ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni àníṣe gbọ́n ẹ̀ sí pé ìwọ òun tẹ̀tẹ̀ pírísẹ̀ níwájú rẹ níṣojú àwọn ọ̀tá rẹ. Bẹ́ẹ̀ ni kì í ọgbọ̀n rẹ yóò kó àkùn wọn sílẹ̀, kì yóò sì sí tẹ́nì kankan lè ṣe ṣe láti sọ pé kó má jẹ àbí kó má gbà àbí kó má gbádùn. Wo ohun tó nídìí ni wípé kíni, jẹ́lé tí ọmọ tó gbọ́ràn. Nígbà tó lọ ní kó gòkè, ọ̀yá dìde gòkè Jọ́dánì lọ láti lọ làbẹ̀ kọjá. Ọlọ́run dìde gòkè lọ sí Jọ́dánì láti lọ gba ilẹ̀ ìní rẹ̀. Ìwọ náà dìde láti la Jọ́dánì kọjá, láti lọ gba ògo rẹ, láti lọ gba ilẹ̀ rẹ padà, láti lọ gba ìpín rẹ padà. Tó bá ti lè ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, ó rí wípé kí ni, oríire ti bá ayé rẹ, àṣeyọrí ti bá ayé rẹ, ìran rere rẹ ó ti bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ. Ó ti di ẹni tí ẹni kankan, ẹni yòówù kó wù kó jẹ́, kò lè dá dúró mọ́ lójú ọ̀nà ògo àti lójú ọ̀nà sí rere. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, dìde kọjá lọ sí Jọ́dánì, kó sì lọ gba gbogbo ilẹ̀ ni. Ọ̀yá dìde, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa ó ṣe fún àánú àti oore-ọ̀fẹ́ tí mo tún rí gbà ní òwúrọ̀ yìí láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, fún àánú àti oore-ọ̀fẹ́ tí mo tún rí gbà láti lè mọ kí wípé dandan ni fún mi láti dìde, láti kọjá Jọ́dánì, láti lọ gba ilẹ̀ ní mi, nítorí pé ìwọ wà pẹ̀lú mi láti mú kí gbogbo ibi tẹ́sẹ̀ ń bá tẹ̀ kó máa jẹ́ ti tèmi, nítorí pé ìwọ yóò gbà fún mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà láti lè kà, láti lè kẹ́kọ̀ọ́, láti sọ̀rọ̀ náà rẹ ní òwúrọ̀ yìí, láti lè bá mi sọ̀rọ̀ ní ọ̀tún ní òwúrọ̀ yìí, láti lè mú kọ́ rẹ kó yẹ kó gbẹ̀rẹ̀ ní ayé mi, pàápàá jù láti mú kó yé mi dandan wípé ọmọ gbọ́dọ̀ dìde láti kọjá lọ sí Jọ́dánì, láti lọ gba ilẹ̀ àti ìní mi àti ògo mi pátápátá. Àyè tó jẹ́ tó tún fìdí rẹ̀ tó dàbí ẹni wípé àní gbogbo bí tẹ́sẹ̀ ń bá tẹ̀, ìwọ ṣetán, ìwọ yóò mọ gba gbogbo ẹ̀ fún mi. Kò sí ìdádúró àbí ìdíwọ́ kan fún mi mọ́. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, ayérayé, mo sọ wípé o ṣé. Ògo ni fún orúkọ rẹ bàbá, òyìn ni fún orúkọ rẹ Ọlọ́run ayérayé. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìmúnilọ́kànle àti ìfinilọ́kànbalẹ̀ tí wọ́n ti fi mí lọ́kàn balẹ̀ wípé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ire mi, gbogbo tí ń ṣe ìran rere mi, gbogbo ẹ ti di ohun tí ó máa wá sí ìmúṣẹ nísinsìnyí, nítorí wípé kí ni àṣẹ rẹ ni wípé kí n dìde, kí n sì kọjá Jọ́dánì. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nínú ayé mi. Èmi yìn ọ́ lógo, àní mo gbé orúkọ rẹ ga, nítorí pé ìwọ ti rán ọ̀rọ̀ jáde, ìwọ sì fi mí lọ́kàn balẹ̀ wípé àníṣe àní èmi láti dìde, àní dìde mi láti lọ gba ògo, láti lè fi àṣeyọrí mi tí yóò sì sí ìdíwọ́ kankan fún mi mọ́, nítorí pé ìwọ ti ṣetán àní láti gba gbogbo ẹ̀ fún mi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá Ọlọ́run ayérayé. Mo sọ wípé o ṣé. Ológojọ, mo sọ wípé o ṣé. Ẹlẹ́rù, mo sọ wípé o ṣé fún ìmúnilọ́kànlé àti ìfinilọ́kàn balẹ̀ èyí tí wọ́n fi sínú mi ní òwúrọ̀ yìí, àyè tí wọ́n fi dá mi lójú ní òwúrọ̀ yìí, àyè láti gòkè lọ sí Jọ́dánì, láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà, láti gba gbogbo tí ń ṣe ìpín mi padà, láti mú kí gbogbo ibi kí tẹ̀sẹ̀ ń bá tẹ̀ àdìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Mo yin orúkọ lógo, àní mo gbé orúkọ rẹ ga. Mo yin orúkọ lógo, àní mo gbé orúkọ rẹ ga. Mo sọ wípé o ṣé. Ògo yàn látọpẹ́ ní fún orúkọ rẹ, Bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn rẹ nínú ayé mi lójoojúmọ́, fún gbogbo ilẹ̀kùn oore, fún gbogbo ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìbùkún tó ń ṣe fún mi lóòrèkóòrè, pàápàá jùlọ torí pé ó jẹ́ kí bẹ́ẹ̀ tí ń pè ohun ayé kó dí mi lọ́wọ́ láti lè mọ̀ wà níwájú rẹ ní gbogbo ìgbà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún àtìlẹ́yìn rẹ lójoojúmọ́ nínú ayé mi, ó fún gbogbo ilẹ̀kùn oore, ayọ̀, ìgbéga, àṣeyọrí gbogbo tí wọ́n ṣe fún mi, pàápàá jùlọ torí pé ìwọ fi mi lọ́kàn balẹ̀ láti lè mọ̀ wípé àní kì yóò ṣe ẹnikẹ́ni tí ó lè dí mi láti lè ṣe rere, wípé ìwọ ṣe náà wà pé ìwọ sì wà pẹ̀lú láti mọ̀ ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ìdádúró kò sí fún mi mọ́. Mo gbé orúkọ rẹ ga, ọba bọ́mọ ẹ̀mí mímọ́. Mo sọ wípé o ṣé, ọba ìyanu. Mo sọ wípé o ṣé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ẹrù jìjẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo ilẹ̀kùn oore, àṣírí, ayọ̀, ògo, ìgbéga tí wọ́n ṣe fún pátápátá ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìrìnàjò mi, àìtúnṣe tó fi mí lọ́kàn balẹ̀ wípé kí ni àní kò sí ìdààmú fáyé mi mọ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. Ògo ni fún orúkọ rẹ, Ọmọ. Ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, dárí gbogbo àṣírí àti ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àṣírí jì mí. Àánú àti ìrọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run lórí ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀yá, dárí gbogbo àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi nu gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù. Ọ̀yá fi nu gbogbo àṣírí mi nù. Ọ̀yá, dá mi láre, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo sí àkọsílẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún o. Bàbá, dáríjì mi ní gbogbo àṣírí mi nù, dáríjì mi ní gbogbo ẹ̀ṣẹ̀ mi nù, sọ mi di mímọ́ nínú rẹ. Ọ̀yá, nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, ọ̀yá, sọ mi di mímọ́ nínú rẹ. Ẹ̀jẹ̀ Jésù, yá fi wẹ̀ mí mọ́. Ọ̀yá, sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Àtúntún lọ láti lọ gbàdúrà. Adébi tí iṣẹ́ wà, ibi tí iṣẹ́ wà, adébi tí iṣẹ́ wà, òun náà ní gbígba agbára Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Olúwa ṣe kí ni? Láti lè ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ, láti lè ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ, láti lè ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, láti ṣe gẹ́gẹ́ bí ìlànà àti ìdarí rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Ọlọ́run láti òkè wá, Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa, gbé wọ̀ mí lójijì. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, láti lè ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ, láti ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Ayé rẹ látòkè, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára sẹ́ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé, ó sọ wípé dìde gòkè lọ sí Jọ́dánì, dìde gòkè lọ sí Jọ́dánì láti lọ gba ilẹ̀. Olúwa, agbára láti dìde, láti gòkè lọ sí Jọ́dánì, láti lọ gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi, Olúwa, gbé wọ̀ mí. Ọlọ́run, mo ṣetán láti gba gbogbo ilẹ̀ mi. Ó yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti dìde, láti lọ gba, láti gòkè lọ sí Jọ́dánì, láti lọ gba gbogbo ilẹ̀ mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọ̀yá, mo ṣetán láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi. Èmi ṣetán láti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára láti dìde, láti gòkè lọ sí Jọ́dánì, láti lọ gba gbogbo ilẹ̀ mi, ọ̀yá, gbé wọ̀ mí lójijì. Ọ̀yá, kún mi fún agbára. Ọ̀yá, kún mi fún Ẹ̀mí Mímọ́. Ọ̀yá, kún mi fún agbára. Ọ̀yá, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Àní láti dìde gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àní láti gòkè lọ sí Jọ́dánì, láti lọ gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi. Olúwa, ọ̀yá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ̀. Ọ̀yá, kún mi fún agbára. Ọ̀yá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ̀. Ọ̀yá, kún mi fún agbára. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ní ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún. Ẹ̀yin ni mo ṣe kí ni o? Ẹ̀yin ni mo fi fún. Ọlọ́run, kọ́ mi fún lẹ́mìí àtagbára èyí tí yóò mú kí ọ̀rọ̀ rẹ wọ̀nyí kó ṣe nínú ayé mi. Ìjẹ́ pé gbogbo ibikíbi tí mo bá tẹ̀, èmi ó mọ kórè ayọ̀, èmi ó sì mọ ṣe àṣeyọrí ayọ̀ níbẹ̀, èmi ó mọ ní ìtẹ̀síwájú àti gbéga rere. Ẹ gbọ́n tó wí ni, àní gbogbo ibikíbi tẹ́sẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún. Ìyẹn ni pé kò sí bí abálájọ ẹwà Abrahamu nígbà tí òun àti Lọ́ọ̀tì tí wọ́n jọ lọ, tí Abraham sọ pé kí Lọ́ọ̀tì kó mú wo ilẹ̀ tó bá wù kó mú, kó wò sí mọ́ wì kan, kí kálukọ́ mọ́ lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ayẹ Lọ́ọ̀tì ó wo ibi tó lọ́ra, ó mú bẹ̀, ó fi ibi tó jẹ́ aṣálẹ̀ lẹ̀, ó filẹ̀ fún Abraham. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ àti májẹ̀mú Ọlọ́run, a rí pé kété tí Abraham dásẹ̀ lé ilẹ̀ aṣálẹ̀ yẹn, ilẹ̀ yẹn padà di lọ lọ́ra fún Abraham. Nítorí pé kíni? Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ di tìṣe, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ni pé ibikíbi tẹ̀sẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún. So ìwọ náà, ó fẹ́ kó jẹ́ pé ibikíbi tẹ̀sẹ̀ tí náà bá tẹ̀, kó jẹ́ pé ẹ̀yin Ọlọ́run fi fún wọn náà. Lẹ́yìn tó ti gbọ́, tó ti gbà, tó ti bẹ̀rẹ̀ sí ṣèfẹ́ Ọlọ́run, tó ti dìde láti gòkè Jọ́dánì, ohun tó kọ̀ kù ni wípé iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kejì. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mú kí ọ̀rọ̀ ìwọ̀nyí kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, ọ̀yá, kó mọ di tèmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kí sì bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, kí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ó àní àkókò tó láti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Àní ju bí mo ṣe fojú sùn lọ, àní ju bí mo ṣe retí lọ, àní ju bí mo ṣe lérò lọ, àní ju bí mo ṣe gbàgbọ́ lọ. Ní orúkọ Jésù, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kí ọ̀rọ̀ rẹ tó sọ wípé ibikíbi tẹ́sẹ̀ bá tẹ̀, àní àwa la fi fún, àní èmi ló fi fún, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ó láti òkè wá, ó yá gbé wọ̀ mí lójijì láti ìsinsìnyí lọ. Àní gbogbo ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, àní kí mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, nítorí pé ọ̀rọ̀ rẹ ni wípé ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, àní èmi ló fi fún. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ kórè ayọ̀, àní nípa mímú nípa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, níbikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì, nítorí pé ọ̀rọ̀ rẹ ló sọ. Olúwa, agbára láti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ lọ́yà gbé wọ̀ mí. Àní ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, kí mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Àní ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, àní kí mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀. Àní ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, àní kí mo bẹ̀rẹ̀ sí dẹni títa ayọ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tún àdúrà yẹn gbà, à ń lọ nígbà kẹta. Ó ti di dandan kí ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan, níwọ̀n bá tó bá ti jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn. So ìdí tó gbọ́dọ̀ gbàdúrà, nítorí pé èèyàn lè máa gbọ́ràn sí àṣẹ àti òfin àti ìlànà Ọlọ́run, kó sì máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, ṣùgbọ́n kí ọ̀rọ̀ Ọlọ́run kó má wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, nítorí pé kò ní agbára. Yẹn ni pé Ọlọ́run ti parí iṣẹ́ tiẹ̀, ó ti jíṣẹ́ tiẹ̀ fún, ó ti ń ṣe, Ọlọ́run ti ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀, nítorí pé ó ní òun ò lè sọ̀rọ̀ kó wọ́n mọ̀ múṣẹ, àti wípé kí ni òun gbé ọ̀rọ̀ wọn ga ju gbogbo orúkọ tá a fi ń pè òun lọ. Ṣùgbọ́n kí ló bá dé tẹ́yìn tá a fi máa rí àwọn ènìyàn tí wọ́n pa gbogbo òfin àti àṣẹ àti ìlànà àti ìtọ́ni Ọlọ́run mọ́, tí wọ́n sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n dìde lákòókò tọ́lọ́run ní kí wọ́n dìde, tí wọ́n jókòó lákòókò tó yẹ kí wọ́n jókòó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ibikíbi tẹ́sẹ̀ wọn bá tẹ̀, dípò kí ó jẹ́ titi wọn, kí wọ́n sì mọ kórè ayọ̀ níbẹ̀, ìyà àti kùmọ̀ ni wọ́n bá pàdé lójoojúmọ́. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé kí ni? Agbára kò sí ni. Amen. Nítorí pé kò sí kí ni o? Kò sí agbára àti ní Ẹ̀mí Mímọ́. So kí tí ọmọ bá rí bẹ́ẹ̀, kí tèmi ọmọ bá rí bẹ́ẹ̀, ìdí tó tún fi gbà nígbà kẹta ni, Olúwa, àníṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ibikíbi tẹ́sẹ̀ ń bá tẹ̀, èmi ló fi fún, kó lè bá wá sí ìmúṣẹ nínú ayé mi, kí lè mọ kórè ayọ̀, mo fẹ́ mọ kórè ayọ̀ níbikíbi tí ẹsẹ̀ mi bá tẹ̀.
Mo fẹ́ mọ ṣàṣeyọrí níbikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀. Mo fẹ́ mọ jẹ́ni títa yìí níbikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Iná mi àti agbára ó yá gbé wọ̀ mí láti lè ṣe, láti mú kéyìí kọ́ wá kó rí bẹ́ẹ̀ fún mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe wí wípé àníbikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, èmi ló fi fún. Olúwa, nítorí pé ọ̀rọ̀ rẹ ni ìyẹn fìdí ẹ̀ hàn, ọjọ́ ìyẹn fi dá mi lójú wípé kí ni ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, àṣeyọrí ti tèmi, èkó rẹ̀ ayọ̀ lèmi ọmọ kó, àní oríire lèmi ó sì mi sí mọ́ ṣàṣeyọrí ayọ̀ gbogbo, àní ìrẹ́rẹ́ gbogbo yóò sì mọ́ wá sí mi ṣe. Ìdí mo ṣe ké àyè láti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú ayé mi, láti mú kéyìí kó rí bẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ó yá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Ìjẹ́ pé gbogbo kíbi tí mo bá dé, àní èmi ó kọ́ bẹ̀ sí jẹ́ ti tèmi, àní kó sì jẹ́ ohun tí èmi ọmọ kó rẹ ayọ̀, ìgbéga àti ṣe rere níbẹ̀, àní kí wo rẹ mẹ́wàá sí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ láti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Àní láti sísìn lọ, àní bí ibi tí wọ́n bá dé, àní kọ́ mọ jẹ́ tí kọ́ mọ ti tèmi, èké mi ó sì mọ kó rẹ ayọ̀, àní kí mi mọ jẹ ní orí níbẹ̀, àní ẹni ìgbéga kọ́ mi ó sì jẹ nílẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kò sọ wípé kìkì yá wípé ibi tẹ́sẹ̀ ń bá tẹ̀, òun ó gbà fún òun, yọmọ jẹ́ titi wa nìkan, yọmọ jẹ́ ti, yọmọ jẹ́ tèmi nìkan. Ṣùgbọ́n ó tún sọ kinní kan, ó ń ka àwọn ilẹ̀ tí wọ́n gbà lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni, kí ni àwọn ẹ̀tọ́ rẹ, àwọn ìran rere rẹ, kí ni àwọn àṣeyọrí tó yẹ kó ṣe láyé? Gbogbo ẹ̀ Ọlọ́run ti ṣílẹ̀kùn sílẹ̀ fún ọ láti ṣe gbogbo àwọn àṣeyọrí yẹn. So à ń lọ nígbà kẹrin sórí gbogbo àwọn àṣeyọrí yẹn àti ṣé kò nira, ṣùgbọ́n ohun tó kù ọ́ kù ní wípé kí ni? Gbàgbára àti nẹ́ẹ̀mí mímọ́. Tó bá gbàgbára àti nẹ́ẹ̀mí mímọ́ sórí àwọn àṣeyọrí yẹn, àti ṣe wọ́n wàhálà ni. Ṣùgbọ́n tó bá gbàgbára tó sì kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìrọ̀rùn ni yóò bá dé. So káwọ́ méjì sókè, à ń lọ nígbà kẹrin. Olúwa, ní ti gbogbo àwọn àṣeyọrí èyí tí ó yẹ kí n ṣe níbo nínú ayé yìí, bàbá, àkókò tó, mo ṣetán láti bẹ̀rẹ̀ sí àwọn àṣeyọrí yẹn. Ní ti gbogbo àwọn oore tí ó yẹ kí n gbé ayé ṣe, Olúwa, mo ṣetán láti mọ gbé àwọn oore rere yẹn ṣe. Gbogbo àwọn ọ̀rọ̀ rere mi, ó yá, àkókò tó láti mọ mú gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ. Ó yá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ láti mú kéyìí kó jẹ́ ṣíṣe. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àní gbogbo rere tó yẹ kí n gbé ṣe nínú ayé, àkókò tó àyè láti mọ ṣàṣeyọrí, láti mọ gbé oríire ṣe. Àwọn àṣeyọrí ayọ̀ tó yẹ kí n ṣe ní ayé, àkókò tó láti mọ ṣàṣeyọrí yẹn. Àní àwọn ọ̀rọ̀ rere mi gbogbo, àkókò tó láti mú gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ. Ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mú kí èyí kó ṣe ṣe, ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀ láti mú kí àwọn àṣeyọrí mi àríkọ́bẹ̀ sì já sí ọ̀run fún mi láti mọ ṣàṣeyọrí yẹn, kí gbogbo tí ń ṣe rere mi àríkọ́bẹ̀ sì já sí ọ̀run láti mọ mú wá sí ìmúṣẹ, àrí kí gbogbo tí ń ṣe oríire mi àríkọ́bẹ̀ sì já sí ọ̀run fún mi láti mọ mú wá, láti mọ tayọ nínú rẹ̀. Ó bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Iná ẹ̀mí àti agbára ni mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Gbọ́, ó ní kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró ní iwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ní ọjọ́ mélòó ló pè?
Ní ọjọ́ ayé rẹ̀ gbogbo.
Ọ̀sẹ̀ mélòó? Ọ̀sẹ̀ mélòó ló pè?
Ọ̀sẹ̀ 3.
Ọ̀sẹ̀ 3 ló pè fún ọ.
2.
Ọ̀sẹ̀ mélòó ló pè?
Ọ̀sẹ̀.
Ẹ́ kò pé ọ̀sẹ̀. Ọdún mélòó ló pè?
Kò pé.
Kò pé ọdún. Oṣù mélòó ló pè?
Kò pé.
Kí ló wá pè?
Ọjọ́ ayé rẹ̀.
Ní ọjọ́ ayé rẹ gbogbo. Ní ọjọ́ ayé rẹ gbogbo, kì yóò sí ọkùnrin kan tí ó lè dùn níwájú rẹ. Ní ọjọ́ ayé rẹ gbogbo, yẹn ní pé ní gbogbo ọjọ́ ayé rẹ, níwọ̀n bá tó bá ti ń gbọ́ràn tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, kì yóò sẹ́ni kankan tí ó lè dúró níwájú rẹ pé no, ò ní ṣe rere. So àwọn tí wọ́n mọ́ lọ mọ́ báyìí, wọ́n mọ́ sọ pé àwọn kan bẹ̀ wọ́n mọ́ lọ síwájú olóore ènìyàn, wọ́n lọ mọ́ báyìí jẹ́ pé kó lóore. So gbogbo àwọn yẹn tí wọ́n bá ti ń lọ báyìí, àbùkù ni wọ́n mọ̀ bá bọ̀ bẹ̀. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé kì yóò sí ọkùnrin kan, yẹn pé kì yóò sí alágbára náà láyé tí ó lè di ọ lọ́wọ́ láti ṣe rere. Gbogbo tó bá fẹ́ jẹ́ alátakò fún ọ lójú ọ̀nà ṣe rere, kò mọ Ọlọ́run lórí rẹ̀ ni ó ti mọ ṣe kíni, ni ó ti mọ dún. Ọkàn mọ gbọ́ pò ní ó kú nìyẹn. Ẹ lọ ṣe ìsìndágbére fún un, á pàdé lẹ́sẹ̀ Jésù. Ọ̀yá, káwọ́ méjèèjì sókè. Olúwa, ọ̀rọ̀ rẹ ni wípé Kì yóò sí ọkùnrin kan tí ó lè dùn níwájú mi, yẹn ni pé láti dí mi lọ́wọ́, láti takò mi, láti yọ mi lọ lójú ọ̀nà ṣe rere mi. Ìdí mo sì ń tẹnu mọ́, ọ̀yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Ṣé kí ni o? Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí ẹnikẹ́ni kì yóò lè dá dúró, kì yóò lè dí lọ́wọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe wí, èyí tí kì yóò sí ẹnikẹ́ni yòówù kó wù kó lè jẹ́ tí ó lè dúró lójú ọ̀nà mi láti dí mi lọ, àbí láti dá mi dúró, àbí láti ṣàtakò ògo àti ìṣe rere mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lódidi, èyí tí kì yóò sí ẹnikẹ́ni àní tí ó lè dúró níwájú mi, àbí ṣe ìdíwọ́, àbí dènà, àbí àtakò mi, àní lójú ọ̀nà ṣe rere mi, àbí dí mi lọ́wọ́, àbí ká mi lọ́wọ́ kò, àti láti ní àṣírí ayọ̀, láti dí mi lọ́wọ́ láti mú ọ̀nà rere mi wá sí ìmúṣẹ, láti dí mi lọ́wọ́ láti mọ ní àìrí rere, láti dí mi lọ́wọ́ láti mọ ní ìgbéga. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára, gbé wọ̀ mí lódidi. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára, èyí tí kì yóò lè ṣe ọkùnrin kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ẹni yòówù kó wù kó jẹ́, àní láti lè dúró níwájú mi, àní láti lè ṣàtakò, àbí láti lè dí mi lọ́wọ́, àbí láti lè dí mi lọ́nà, àbí láti lè yọ mi lẹ́nu nígbà tí mo bá fẹ́, nígbà tí mo bá ṣàṣeyọrí ayọ̀ mi, àbí nígbà tí mo bá mú kí ìran rere mi bá wá sí ìmúṣẹ, àbí nígbà tí mo bá ní ẹ̀rí rere, àbí láti mo ṣàtakò àní ìgbéga mi. Olúwa, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ. Tí ẹnikẹ́ni tí yóò ṣe ẹnikẹ́ni tí ó lè dùn níwájú mi láti ṣe ìdíwọ́ àbí dènà àbí àtakò fún mi, ìdí ẹ̀mí àtakò àní mo béèrè fún ọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Gbọ́n tó wí lẹ́yìn rẹ̀: ní gbogbo ọjọ́ ayé rẹ̀, gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi ó sì wà pẹ̀lú rẹ. Èmi kì yóò kọ̀ ọ́, èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀. Olúwa, ọ̀rọ̀ rẹ ni pé bí wọ́n sì wà pẹ̀lú àwọn ará ìgbàanì tó fi wọ́n sílẹ̀. Wo Mósè, àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ Mósè, ilẹ̀ lanu, ó gbé wọn mì láàyè. Ilẹ̀ ó sì bá fíà, ó sì gbé wọn mì títí wọ́n tán nìyẹn. Àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ Mósè, àmọ́ oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Amen.
Amen.
So gbogbo èèyàn wá bẹ̀rù Mósè, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, nítorí pé Ọlọ́run ò kọ̀. So wọn náà gbàdúrà: Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọ̀yá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ, èyí tí ń ba gbogbo tí ń ṣiṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá, ègún àti ìran jẹ́, èyí tí ń ba gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran jẹ́, èyí tí ń ba gbogbo tí ń ṣiṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá jẹ́, èyí tí ń run gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn run àti agbára òkùnkùn àti ìjọba òkùnkùn, èyí tí ń run wọn run. Ìyẹn ni pé agbára tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, agbára tí ń dábì padà sórí níbi, Olúwa, gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún mi fún agbára rẹ láti run gbogbo tí ń ṣiṣẹ́ èṣù run, láti run gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá run, láti bà gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún rẹ jẹ́ pátápátá láì kù síbi kankan. Agbára tí a kì í yọ lẹ́nu, agbára tí a kì í ní lára, agbára tí a kì í dí lọ́wọ́, agbára tí a kì í dènà dè, agbára tí a kì í gbógun tì, agbára tí ń dàbí padà sórí oníbi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Láti àkókò yìí lọ, ó yá, gbogbo tí ń ṣiṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn pátápátá, àní gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ìran, ó yá, kó run dànù pátápátá kúrò ayé mi, àkótó pátápátá kúrò ayé mi. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ, èyí tí yóò run gbogbo àwọn iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá àti ègún àti májẹ̀mú ìran pátápátá kúrò ní ayé mi. Ó yá, gbé wọ̀ mí lódidi. Ìdí ẹ̀mí àtàgbé, ó yá, gbé wọ̀ mí lódidi. Èyí tí ń dá, èyí tí ó dá gbogbo tí ń ṣe ibi àti àṣàsí dà padà sórí àwọn ẹlẹ́ṣẹ̀, tí ń dẹ́gbẹ̀ padà sórí ègún, padà sórí ègún, àṣẹ padà sára ṣe ìpèsè lórí àwọn elépè, èyí tí ń dàbí padà sórí mi, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ní, èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀, nítorí pé gẹ́gẹ́ bí òun sì wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ òun sì wà pẹ̀lú ará ìgbàanì ló mọ̀ wá. Olúwa, ó yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mo fi mọ rí ìfarahàn rẹ ní gbogbo ọjọ́ ayé mi nínú gbogbo tí mo bá ṣe, èyí tí mo fi mọ rí ìfarahàn rẹ àti ìwàláàyè rẹ nínú gbogbo tí mo bá ṣe, ó yá, gbé wọ̀ mí lódidi. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ rí ìfarahàn rẹ àti ìwàláàyè rẹ nínú gbogbo tí mo bá ṣe. Olúwa, gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, gbé wọ̀ mí nídìí èyí tí èmi ò fi mọ rí ìfarahàn rẹ àti ìwà láàyè rẹ nínú gbogbo tí mo bá ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àní nínú gbogbo tí mo bá ṣe, àní bí gbogbo tí mo bá wà, àní gbogbo àwọn èmi, ìfarahàn rẹ, ìwà láàyè rẹ, Olúwa, àní mo fẹ́ mọ rí níbẹ̀. Ọwọ́ ọ̀tún agbára ni mo fẹ́ mọ rí níbẹ̀. Olúwa, yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, èyí tí ìfarahàn rẹ àti ìwà láàyè rẹ àti ọwọ́ agbára rẹ, àní mi fún mọ rí nínú gbogbo tí mo bá ṣiṣẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ó yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, mo gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà. Ẹ gbọ́ ni, ó ní ibi gbogbo tí ẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, mo gbà padà. Tá a bá sọ nípa ilẹ̀, kì í ṣe ilẹ̀ ìrólé tá à ń sọ pé tí wọ́n kọ́lé lé lórí o. Ó lè ṣe kí ìwọ náà ní ilẹ̀ tiẹ̀ lóòótọ́, tọ́ ra lẹ̀ tọ́ kọ́lé lórí, ìjìyàn. Ṣùgbọ́n ohun tí ń sọ ní ń sọ nípa ìpìlẹ̀ ayé rẹ gangan, nítorí pé ayé rẹ gangan ilẹ̀ kan ni. Sórí tó bá ti gba gbogbo tí ń ṣe ilẹ̀ rẹ padà, ìyókù yẹ kékeré ni. À ń ra lẹ̀, à ń kọ́lé òun, nǹkan bíntín ni. Ìrọ̀rùn ní ọmọ bá dé. À ń ra mọ́tò, à ń ṣe gbogbo ìrọ̀rùn. Nítorí ṣe kókó ni pé kó gba ilẹ̀ rẹ padà. Kí o ṣe kí ni? Kí o kó gba ilẹ̀ rẹ padà, kí n gba ilẹ̀ mi padà, kí kálukú gba ilẹ̀ rẹ padà. Ó yá, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ní òwúrọ̀ yìí, nítorí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo kíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, tí èmi ní í ṣe. Ó yá, mo gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà. Mo ṣe kí ni o? Mo gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà ní orúkọ Jésù Kristi. Yá, gbogbo ẹ̀yin tó wà ní kàwé yẹn, ẹ dá padà fún mi láì sí àwáwí kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ní èyí, àní pé gbogbo ibi tẹ́sẹ̀ mi bá tẹ̀, àní tí èmi ní í ṣe. Ó yá, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní mo gbà padà báyìí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní mo gbà padà báyìí ní orúkọ Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, àní mo gbà padà báyìí ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ̀yin tó wà ní kàwé yẹn, bẹ̀rẹ̀ sí dá padà fún mi báyìí láì sí àwáwí àti àtúnyẹ asán kankan. Ó yá, àní dá gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà fún mi. Ẹ dá gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà fún mi. Ẹ dá gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà fún mi. Ẹ dá gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà fún mi. Àṣẹ ni mo pè ní ọ̀dà lábàá ní orúkọ Jésù Kristi. Ẹ dá gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà fún mi. Nítorí Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní gbogbo ibi tẹ́sẹ̀ mi bá tẹ̀, àní tèmi ní í ṣe. Ó yá, ẹ̀yin wo ni àwọn ilẹ̀ mi wà ní kàwọ́ yín? Ó yá, ẹ dá padà fún mi báyìí lórúkọ Jésù. Ẹ dá padà fún mi báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tá a bá sọ nípa ilẹ̀, à ń sọ nípa ògo, à ń sọ nípa ìgbéga, à ń sọ nípa àṣeyọrí, à ń sọ nípa àwọn ìran rere wa. Ìta à ń sọ nípa ilẹ̀ nìyẹn. So kì í ṣe ilẹ̀ pé ilẹ̀ ara rẹ̀, no, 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 no. Nígbà tí àwọn ilẹ̀ yẹn tó jẹ́ ògo yẹn, ìran rere wa, tó bá wá sí ìmúṣẹ yẹn, ìgbà ló tó kan wípé à ń ra àwọn ilẹ̀ wa yìí. So tó bá sì tá àkókò láti rà yẹn, tí ògo rẹ̀ bá ti wá sí o, wo nǹkan kékeré leléyìn, mọ́tò nǹkan kékeré leléyìn, bàálù nǹkan kékeré ni. Ní tó ṣe kókó ni pé ilẹ̀ rẹ gangan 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 yẹn, ìtí ń ṣe ògo rẹ yẹn, òun ni kókó. Ìtí ń ṣe ìran rere rẹ yẹn, òun ni kókó. Ìtí ń ṣe àìlè àìmájẹ̀mú Ọlọ́run fún ayé rẹ yẹn, òun gangan ni kókó. Tẹ́lẹ̀ bá ti gba ilẹ̀ lẹ́hùn tán, ìrọ̀rùn ni. Nígbà táwọn ọmọọṣẹ́ tí wọ́n gba ilẹ̀ lérí àti tọ́lọ́run ṣèlérí fún wọn tán, kí ni wọ́n lè ṣe? Gbogbo tó wọ́n ni wọ́n ṣe. Wọ́n kọ́lé, wọ́n ra mọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ra bàálù, wọ́n kó gbogbo bàálù, gbogbo ibi tí wọ́n bá dé báyìí, ìrọ̀rùn wọ́n fi ń ṣe gbogbo ẹ̀, nítorí pé wọ́n ti gba ilẹ̀ wọn. Ìwọ náà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àníṣe mo ṣetán, mo fẹ́ gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi. Mo ṣetán, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ lo ilẹ̀ mi, mo fẹ́ gbà wọ́n báyìí. Ó yá, ẹ̀yin wo lẹ bẹ lórí ilẹ̀ mi? Àṣẹ ni mo pa, èmi ò dá lábàá. Ó yá, ẹ pòórá pátápátá, mo gba ilẹ̀ mi padà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní èmi onílẹ̀ dé o, mo ṣetán, mo fẹ́ lo ilẹ̀ mi. Àní mo ṣetán, mo fẹ́ gba ilẹ̀ mi padà. Ẹ̀yin wo lẹ bẹ lórí ilẹ̀ mi? Àní mo pa ní àṣẹ fún yín. Ó yá, ẹ pòórá ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ pòórá ní orúkọ Jésù Kristi. Nítorí pé mi ti dìde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí. Àní mo kọjá lọ sí òkè Jódánì, mo gòkè lọ sí Jódánì. Ní àmọ́ gba gbogbo ilẹ̀ mi padà. Gbogbo ẹ̀yin tí ń bẹ lórí ilẹ̀ mi, èmi ò dá lábàá. Àní àṣẹ ni mo pa. Ó yá, ẹ pòórá ní orúkọ Jésù Kristi. Ẹ pòórá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin ẹ pòórá ní orúkọ Jésù Kristi. Àní ẹ pòórá ní orúkọ Jésù Kristi. Nítorí pé mi ti dìde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí. Àní mo gòkè Jódánì báyìí. Ó yá, mo gba ilẹ̀ mi padà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lórí mi, àní ẹ pòórá ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ pòórá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá, a tún lọ nígbà kẹta. Ẹ̀yin wo lẹ ń pera ní olùyọlẹ́nu alátakò ògo àti ìṣeré mi láti gba ilẹ̀ mi padà? Èmi ò dá lábàá, ọmọ pálí àṣẹ, ẹ kú dànù. Ẹ̀yin wo lẹ ń pera ní alátakò, olùyọlẹ́nu àbí olùdènà fún mi láti gba ilẹ̀ mi àti ìpín mi padà? Èmi ò dábàá yìí, mo padà ṣe ni, ó yá, kú dànù. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo ni ẹ̀ ń pera ní alágbára ní wọ́n bá tẹ́ pé ẹ̀ kì í ṣe alágbára, Ọlọ́run alágbára, tẹ́ wá dúró lójú ọ̀nà mi, àyí pé èmi ò ní gba ilẹ̀ yẹn, èmi ò ní gba ògo mi padà, èmi ò ní gba àwọn ìpín padà? Èmi ò dá lábàá, mo parí àṣẹ, ẹ kú dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àní ẹ kú dànù. Ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ jẹ́, àní ẹ kú dànù. Àní torí pé Ọlọ́run ti sọ nípa ti tèmi pé kémi ò gòkè lọ Jọ́dánì, kémi ò jẹ́ kí n gòkè lọ, tèmi sì ti dìde báyìí o. Àní mo gòkè lọ Jọ́dánì láti gba gbogbo ilẹ̀ mi. Táwọn sọ fún mi pé kéde òní ojú níwájú mi, táwa ní ìwọ àyè tó pera ní alágbára láti mọ tako mi àbí láti mọ dí mi lọ́wọ́, àyè pé mi ò ní gba ilẹ̀ yẹn, àbí ìgbìmọ̀ wo ni wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù yẹn kú dànù. Ìjọba Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni ọkùnrin ó kó wù kó jẹ kì yóò lè dúró níwájú mi. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ wá dúró níwájú mi wípé èmi ò gbọ́dọ̀ wọnú ògo mi lọ, àní pé mi ò ní gba ilẹ̀ mi padà, èmi ò ní gba ìpín mi padà, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé orúkọ yẹn kú dànù, àní kú dànù. Ìgbìmọ̀ yóò kó jẹ, ẹ kú dànù. Ìgbìmọ̀ yóò kó jẹ, ẹ̀gbin kú dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, ìwàláyè rẹ, ọ̀rọ̀ rẹ nínú ìjì kó tó mọ̀ fọ̀ ju bó ṣe fọ̀hún lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára jùlọ, ìjọba rẹ, agbára rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, ìwàláyè rẹ, ọ̀rọ̀ rẹ nínú ilé, jẹ́ kó mọ̀ fọ̀ ju bó ṣe fọ̀hún lọ, jẹ́ kó mọ̀ farahàn bó ṣe farahàn lọ, jẹ́ kó mọ̀ mí sí, jẹ́ kó mọ̀ mí sí bó ṣe mí sí lọ, wá tó mọ̀ jẹ́rìí agbára rẹ àti tóbi rẹ bó ṣe jẹ́rìí rẹ lọ. Olúwa, ní ọ̀tun ní ọ̀tun ní ojoojúmọ́, wá tó mọ̀ mú kí iná ẹ̀mí mímọ́ rẹ kó tó mọ̀ pọ̀ sínú ilé, kó tó mọ̀ farahàn ní bó ṣe fọ̀hún lọ. Ìwọ ọgọ́ tìkára rẹ àtọwọ́ agbára àti tóbi àti ìjọba rẹ, wá tó mọ̀ ṣe alákòóso gbogbo ní bó ṣe lọ, wá tó mọ̀ jẹ́rìí wàláyè, wá tó mọ̀ bá wa sọ bó ṣe lọ, jẹ́ kó mọ̀ mú agbóhùn rẹ ju bá ṣe ń gbóhùn lọ, jẹ́ kí gbogbo ògo yìí ó tún mọ̀ jẹ́ tẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi ní ìrànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, tó kú wọ́n gbọ́ tí wọ́n dára sí wa, wọ́n jẹ́rìí wa láì rẹ̀ ju bá ti rí bàbá gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ ìyìn ọ, la ó sì mọ gbórúkọ rẹ ga. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ọ̀yá, ire ayé wa gbogbo, ó bẹ̀rẹ̀ sí ríran rí wa. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, kò sẹ́ni tí ò ní fojú rí, àyàfi àwọn tí wọ́n wà nínú àhámọ́, nínú túbú, tí wọn ò lè jáde, tí wọn ò lè jẹ́ kí wọ́n jáde pàápàá. Àyàfi àwọn tí wọ́n wà ní hospital gangan gangan gangan, wọ́n mọ̀ pé ilẹ̀ ọjọ́ òní mọ́. Ọ̀yá, bí gbogbo ojú ó ṣe rí ọjọ́ òní tọmọ, ọ̀yá, gbogbo ojú kó bẹ̀rẹ̀ sí rí ẹnìkọ̀ọ̀kan wa fún rere. Gígí bí gbogbo èèyàn ṣe ń yọ̀ tí gbogbo èèyàn sì máa dunnú wípé ilẹ̀ ọjọ́ òní tuntun mọ́ báwọn ní àtàlàáfíà láti àkókò lọ, àti èmi àti ẹ̀yin àti gbogbo àti wọ́n wà tí wọ́n gbọ́ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí bá wa yọ ohun rere pátápátá. Láti àkókò kí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí bá wa yọ ayọ̀ ohun rere. Bẹ́ẹ̀ ni orí kò rí padà. Ẹnì kọ̀ọ̀kan wa, àní àmọ̀lékè sá ni, àní jẹ́ nílẹ̀ mọ́. Àti àwa àti àwọn tí wọ́n wà tí wọ́n gbọ́ wa, àní ẹnì kọ̀ọ̀kan wa láti àkókò yìí lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, àmọ̀lékè sá ni, a kò ní jẹ́ nílẹ̀, àmọ̀ pọ̀ ní agbára. Ẹnikẹ́ni ò tún ní agbára àti lè yọ wá lẹ́nu mọ́, ìtọ́ Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀. Ẹnikẹ́ni tó bá tún dìde láti jẹ ayé wa lógun àbí láti yọ ayé wa lẹ́nu, ilẹ̀ lójijì yóò lanu, yóò gbè mí, yóò kú dànù láìsí àánú, láìsí ìrètí kankan. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Àwọn sì máa fi gbogbo ọjọ́ ayé wa yin Olúwa lógo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah ní ògo parí.